Ènìyàn láṣọ mi, bí mo bá bojú wẹ̀yìn, bí mo rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá. Ènìyàn láṣọ mi o, ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi, bí mo bá bojú wẹ̀yìn, bí mo rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá. Ènìyàn láṣọ mi o. I don't even know where to start from. I don't know. I'm so grateful to God Almighty that created me on this earth. I'm so grateful to Him, and I'm so, so grateful to everybody that celebrated me yesterday. My birthday this year was one of the biggest birthday I've ever had in my life. Oh, the love was so huge that yesterday I almost cried. Everywhere, everybody, everybody. You don't understand. Ah, in fact, I don't know. In fact, a very big thank you to you guys. Thank you so very much. Thanks for making me feel important. Thanks for making me feel good. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you so very much. Ẹ ní kú, ẹ ní tẹ́, ẹ ní tẹ́ ní tìkà, ẹ jẹun ọmọ, nǹkan kan ò ní ṣe yín, nǹkan kan ò ní ṣe àwọn ọmọ yín, nǹkan kan ò ní ṣọkọ yín, nǹkan kan ò ní ṣe ìyàwó yín. Ọlọ́run Elédùmarè á bá mi nu omijé burúkú, á bá mi nù kúrò lójú yín. Ẹ tọ́, ẹ gbó, ẹ tọ́, ẹ fọwọ́ páwú, ẹ fèrìgì jobì. In fact, I'm so happy. Thank you so very much. Thank you so very, in fact, láti ìsàlẹ̀ ọkàn mi wá, láti, I'm saying a very big thank you to you guys. I can't pay you back, you understand? I can't pay you back. The only thing I can do is to say thank you, and it's, you understand? But even if you don't see it, thank you very much. Please, thank you. I want you guys to help me, I mean, repost this video. As I'm sending it out, please help me repost it so that my fans will see it. Even if everybody cannot see it, even half of them can see it. I really appreciate you guys. Oh, God bless you. God bless you. God bless you. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you so very much. Àwọn ọmọ yín ò ní sunkún, ẹ̀yin fúnra yín ẹ̀ ní sunkún, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí. Gbogbo abiyamọ ayé pátápátá ló máa jẹun ọmọ. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you so very much. Almighty God, Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so very much. I'm so, so grateful, really, really grateful to you guys. God will love you. God will take care of you. God will answer all your prayers. Ọdún yìí, ọdún ayọ̀ wa ló máa jẹ́ lórúkọ Jésù. Àtèmi àtẹ̀yin, ẹ̀rín ayọ̀ la máa rín lágbára. Mo dúpẹ́ o. Thank you so very much. Àwọn ọmọ yín ò ní sunkún, ẹ̀yin fúnra yín ẹ̀ ní sunkún, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí. Gbogbo abiyamọ ayé pátápátá ló máa jẹun ọmọ. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you so very much. Almighty God, Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so very much. I'm so, so grateful, really, really grateful to you guys. God will love you. God will take care of you. God will answer all your prayers. Ọdún yìí, ọdún ayọ̀ wa ló máa jẹ́ lórúkọ Jésù. Àtèmi àtẹ̀yin, ẹ̀rín ayọ̀ la máa rín lágbára Ọlọ́run. Èyí tó fine jù, tó dáa jù ní picture wa, wọn ò ní fi ṣe obituary lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. God will continue to bless you for me. I'm so grateful. Ẹ ṣeun gan ni o. Thank you very, very much. I really appreciate you guys. God loves you all.